Jẹ́ kí a máa kí n pẹ́ kalẹ́ o. Ẹ tún kú àmójúbà wa lórí àkótún ètò yín, ètò wa, ètò yín ni ètò tiwa ní People's Opinion. Ṣe rí gbogbo ọ̀rọ̀ tí àwọn èèyàn ti sọ, òun náà nìkan tí a gbé wá báyìí láti jẹ́ pé ká taari ẹ̀ sórí àtẹ̀gùn. Ìyẹn la máa ń sọ pé ẹ jẹ́ ká tawọ́ sí yín lórí ètò. Lórí gbogbo àwọn programs tá a ti ṣe sẹ́yìn, oríṣiríṣi opinion làwọn èèyàn ti fi ránṣẹ́ sí wa. Gbogbo ẹ̀ náà la dẹ̀ máa láǹfààní láti sọ fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ má gbàgbé o, gbogbo ẹ̀yin tó jẹ́ pé donation tí à ń ṣe fún baba Mohbad, ẹ̀yin tẹ́ bá sì ní lọ́kàn láti ṣe, láti support wa lórí baba Mohbad, mo sọ fún yín pé láti èní fún àpẹẹrẹ, tó bá fi máa di ọjọ́ 2 sí ìgbà tá a wà yìí, a máa close ẹ̀. Tá a bá ti wá close ẹ̀, ẹ̀yin tí ẹ̀ bá tí ì dá sí tó fi dìgbà yẹn, a mọ̀ wípé bóyá kò sórí ọ̀fẹ́ ni. Tó orí ọ̀fẹ́ bá ti wá wà after 2 days, ẹ bá wa fowó yẹn pamọ́ sí ọwọ́ yín, so that tó bá dìgbà míì tá a bá tún ní ìdìrànlọ́wọ́ fún wọn àbí fún ẹlòmíì, a tún máa ké sí i. But ẹ̀yin tó wáyé pé lórí ọ̀fẹ́ yẹn sìn, ẹ lè ṣe lásìkò ìgbà tẹ́ ń gbọ́ mi lọ́wọ́ yìí, tẹ́ bá sì ní lọ́kàn láti support baba Mohbad, ìyẹn lórí Justice for Mohbad tá à ń bá lọ, lórí donation tí baba Mohbad béèrè lọ́wọ́ àwa tá a jẹ́ QH Radio Family. Ẹ ṣe gan ni. Ìyẹn ọ̀rọ̀ yẹn wà fẹ́ni tó bá ní lọ́kàn láti support ni o. Ẹ ṣeun. Kó wá tó di pé mo lọ, ẹ jẹ́ kí n sáré fi ẹsẹ̀ kan yà sí iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ṣé ẹ mọ̀ pé iléeṣẹ́ Kiblatain, mo sọ fún yín pé tested and trusted ni wọ́n. Mo ti tẹ̀lé wọn lọ sí Saudi Arabia, mo mọ bí wọ́n ṣe ń tọ́jú àwọn passengers, àwọn èèyàn tí wọ́n bá kó lọ. Tí ẹ̀yin náà bá ṣàkíyèsí, tẹ́ bá rí wípé ẹ fẹ́ lọ sí Hajj ọdún 2024, bóyá ẹ fẹ́ rán yàn lọ ni àbẹ́yìn gangan lẹ fẹ́ lọ fúnra yín, ẹ má stress ara yín, ẹ má dára yín láàmú. Iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, àwọn ní kẹ́ ẹ bá lọ, àwọn ní kẹ́ ẹ bá dòwò pọ̀, ẹ dẹ̀ rí wípé ìgbádùn, ìfọkànbalẹ̀ òun ni fún yín. Bóyá láti Nàìjíríà ní o àbí gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, any country tẹ́ bá ń gbé, ẹ lọ fọkànbalẹ̀. Iléeṣẹ́ Kiblatain, owó wọn ò dẹ̀ wọ́n ju bó ṣe yẹ lọ. Ẹ já gbọ́ ìpolówó wọn. Lẹ́yìn ìpolówó, kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn, ká wá tẹ̀síwájú láti bẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ ẹ̀, ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì òun ni tí wọ́n níléeṣẹ́ Kiblatain. Ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn so that kẹ́ lè láǹfààní láti pè wọ́n báyìí báyìí. Ẹ bí wọ́n lè rí pé àjì ọdún 2024, ẹ̀yẹ kan sọ kọ́ńtírì tẹ́ bá ń gbé tàbí ẹni tẹ́ bá fẹ́ rán lọ fún wọn. +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú lórí People's Opinion fún talẹ́ yìí.
Ká bẹ̀rẹ̀ sí ní máa taari àwọn voice tí àwọn èèyàn ti fi ṣọwọ́ sí wa. Ẹ jẹ́ kí a máa taari ẹ̀ sí orí atẹ́gùn, kó bẹ̀rẹ̀ sí ní máa gun atẹ́gùn lọ lẹ́yọ̀kọ̀ọ̀kan lẹ́yọ̀kọ̀ọ̀kan lẹ́yọ̀kọ̀ọ̀kan. Ẹ kú kalẹ̀.
Hello sir o, ẹ káalẹ́ sir. Ọlọ́run àwọn ọ̀rọ̀ yín lọ́wọ́ máa ju yín ṣe lágbọ́rọ̀ Ọlọ́run. Mo kí gbogbo yín o, àtàyè gbangba àti díje bá sàtàlùkẹ́ akéwì. Ṣe rí ọ̀rọ̀ tí Mohbad sọ ìkan fún ọ̀rọ̀ tí sọ́rí tí Naira Marley sọ ìkan fún mi. Ṣe rí ojú lásán kọ́ lọ̀rọ̀ Mohbad ní Marlian House? Bóyá Naira Marley yìí máa sọ̀rọ̀ débẹ̀. Níjọ́ tí Wùnmí gbé ìwo àfọ̀ṣẹ àti ọṣẹ tó jẹ́ kó fi ń sọ̀rọ̀ tí Mohbad lọ pé ó ti dòkú ọ̀run lẹ́nu, tí Mohbad lọ pé gbogbo pé kán wá wo nǹkan tó wà lọ́wọ́ Wùnmí, Naira Marley kàn ṣọwọ́ báyìí sí wọn pé kò sọ̀rọ̀. Wọ́n ní táwọn bá ti jọ jókòó, tí Wùnmí bá lọ 4 or 5 days, tó bá máa padà, tó bá ti ní kó lè lọ kó má bàa sọ̀rọ̀ nǹkan ṣe, Mohbad lóhùn ti gbọ̀gbọ̀. Tó bá máa fi dé báyìí, tó bá fi lè lọ tọ́ àfọ̀ṣẹ yẹn lábàá, kò sí remedy. Mohbad ó tún ti gbọ́ ọwọ́ ẹ̀bẹ̀ nìyẹn. Àṣírí wà gan nínú Marlian House. Naira Marley dẹ́ yìí máa sọ̀rọ̀ débẹ̀. Tó má lè bí Naira Marley pé njọ́ tí Wùnmí pé àfọ̀ṣẹ tó wá pè ọ̀rọ̀ Wùnmí ní Naira Marley fi sọ pé òun fẹ́ dá sọ̀rọ̀ ní kankan mọ́. Tó báwo ló máa ṣe pèèyàn ní girlfriend? Ó kọ́ ní first girlfriend ẹ̀ ní Marlian House, Ṣùbọ́mi ni Mariam. Òun kọ́ ní first girlfriend Naira Marley, òun Naira, òun Mohbad ní Marlian House. Àìmọye àwọn àṣírí àṣírí tó ti ká mọ́ Wùnmí ò lọ́wọ́. Lágbọ́rọ̀ Ọlọ́run, àdèmàrí justice fún Mohbad lágbọ́rọ̀ Ọlọ́run. Alhaji Oríyọmí, Alhaji Kọ́rí Hamzat, ẹ̀ka lẹ́sà, ẹ kú iṣẹ́. Ọlọ́run á pín yín lérè, ẹ̀mí fi lú ẹ̀gbá o àti díje àti ayé gbangba ayé gidigba lágbọ́rọ̀ Ọlọ́run àti Àdùkẹ́ Akéwì, ẹ̀mí dààmú o. Bẹ́ẹ̀ ń jà lórí justice for Mohbad yìí lágbọ́rọ̀ Ọlọ́run, gbogbo tí bàtà tó ń tẹ̀ iná lẹ́sẹ̀ Ọlọ́run àbúrò ló tú láti. Inú mi dùn pé mo jẹ́ lára àwọn member QH Family Radio. Gbogbo àwọn tó bá dẹ̀ ṣe spirit of monitoring láàrin wa tó ń fẹ́ máa gbọ́rọ̀ máa lọ sọ, Ọlọ́run á bá wọn wí, àárọ̀ ọ̀run á kọlu wọn. Ẹ wo sá, Naira Marley yìí máa sọ̀rọ̀ gan-an because ọ̀rọ̀ Mohbad àti Wùnmí ló fà tí Naira Marley sọ pé mo fẹ́ gbọ́rọ̀ family rárá kan gbé wá sínú Marlian House, torí there was a time tó jẹ́ pé Naira Marley yìí máa sọ̀rọ̀ débẹ̀, jẹ́ pé Naira Marley wọ́n lọ pè ibi tó jókòó sí kán wá wo Wùnmí, igbá àti àfọ̀ṣẹ àfọ̀ṣẹ yẹn ló fi ń bá Mohbad sọ̀rọ̀ nípa account yẹn tó ní ìyá Wùnmí ló ń gbowó àti àbúrò yẹ. Àfọ̀ṣẹ ni kò ń ṣe lásán. Wọ́n ti fún jíjọ, ti fún mímu, Wùnmí kan ti fi sábẹ́ fún. Kò yẹ yín sà. Wọ́n wá pé Mohbad, wọ́n ṣe wá pé Naira Marley pé kó wá wo Mohbad, pé kó wá wo Mohbad gangan ló pè pé kó wá wo nǹkan tí Wùnmí ṣe. Ìyẹn wàá dáhùn. Àwọn yòókù ẹ̀ wá ní èyí kọ́ lọ́ọ́ máa ṣàánú báyìí pé orí gbogbo àwọn ni Wùnmí ń pè síbẹ̀. Wọ́n dẹ́ni tó bá dẹ̀ ti sọ̀rọ̀ kan nínú Marlian House báyìí, tí Wùnmí bá lọ fún 4 or 5 days, tó bá ní òun tiẹ̀ ti decide òun ò fẹ́ mọ́ ọ ní kò ní mọ bó ṣe máa dìde tó máa lọ sọ gbogbo every now fucking thing tó ti sọ, tó máa lọ download ẹ̀ padà fún mi. Òun kọ́ ló kọ́kọ́ fẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n mi Mariam ló kọ́kọ́ fẹ́ ní Marlian House. Ó ti rí future Mohbad pé ó bright lọ́sẹ̀ ṣe nǹkan tó ń ṣe fún yẹn. Lágbọ́rọ̀ náà, ẹlẹ́dàá Mohbad dẹ̀ máa jà, àdèmàrí just lágbọ́rọ̀ bàbá òde ní dúkùn, torí irú tó ṣẹlẹ̀ bàbá mi náà, torí mo fẹ́ràn bàbá mi, torí pàbí amọ̀ ni bàbá tó bí èmi náà. Lágbọ́rọ̀ Ọlọ́run, ọlá àwọlá kérúbù Séráfù òde ọ̀run á jẹ́ kí bàbá yẹn jagun ajáyé.
Agbọ̀dọ̀ ẹ ṣe, ẹ kú iṣẹ́ sá o. Olúwa máa ràn yín lọ́wọ́. Ẹ jẹ́ bá mi ka voice note yìí o. Mo ti máa ń fẹ́ pè yín, Nàìjíríà ni mo wà, network ò lọ. Ẹ jọ̀ọ́ sá, mo ń follow yín o. Látìgbà sọ̀rọ̀ bá dẹ̀ mo máa ń fẹ́ pè yín, gbà mí kò ní sí agbára lọ́wọ́ mi láti fi ra káàdì láti fi pè yín, ṣùgbọ́n màá download ẹ̀ tẹ́ bá ti ṣe tó tọ̀ lórí YouTube. Ẹ jọ̀ọ́ sẹ́, bá mi play o.
Alhaji Hamzat Quadri, ẹ̀ka lẹ́sà, àkóṣe ni o. Mo kí yín, mo kí àyè bọ̀bọ̀ ní stúdíò ń bẹ, mo dẹ̀ kí ìyàwó náà akéwì. Ẹ̀rọ àṣà kẹ́ bá mi kí DJ Bas J lórí àwọn ètò yín tẹ́ ẹ ṣe lénìí. Gbogbo ẹ̀ náà láti padà gbọ́. Sáfíìsì wa ní Nàìjíríà ó kù díẹ̀ káàtó. Ọlọ́run ọba bá wa ṣe é. Ẹ jẹ́ n fẹ́ kan yà sí orí àwa èèyàn wa ní QH Family Station bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin èèyàn wa, mo kí yín o, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, lẹ́yìn ìyá wa, lẹ́yìn bàbá wa ní Nàìjíríà sí diaspora. Ẹ kú ọ̀rọ̀ Mohbad, àní fi irú ẹ̀ gbà. Ó dẹ̀ dá mi lójú wípé ìròyìn ayọ̀ tá à ń retí lórí ikú Mohbad yìí bí justice for Mohbad, justice for Mohbad, justice for everybody, ó máa tó tó wa ní ọwọ́. Ẹ̀gbọ́n mi Babátúndé Oríyọmí nílùú Èkó, kódà service ò jẹ́ ká gbádùn olóòtú wa ní QH Radio ní Ghana láti ìjẹta mánà òun. Kódà gan ó le gan láti Àbújá ọ̀dọ̀ mi bíbá gan, service yẹn kò gbà wá láàyè. Ẹ̀dájà ara máa manage Nigeria service báyìí. Gbogbo ẹ̀ náà orí àwọn leaders wa náà ló kúkú wà. Ọlọ́run á dẹ̀ bá wa ṣe é. Ẹ jẹ́ ara padà sórí ọ̀rọ̀ Sam Larry, Alhaji Hamzat Quadri. Ṣe ẹ̀rọ ọ̀rọ̀ Sam Larry, àwọn pípọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Gbogbo ibi tó bá wù wọ́n kí ni kí wọ́n sá sí. Ẹlẹ́ṣẹ̀ wọn kan kò ní lọ láì jẹ ìyà. Ṣebí àwọn tí wọ́n bail jáde ní Kirikiri nìyẹn. Gbogbo bọ́n ṣe bail wọn náà jáde ńgbà yẹn kò ṣẹ̀yìn bàbá Fálànà tẹ́ ń wò yẹn. Ẹ wo àwọn tó ń tì mọ́lé tó ń lọ bail wọn jáde, tí ó bá ń ṣe pé presidential cell náà bá fi wọ́n sí ní ìgbà yẹn, kódà ẹ bẹ̀rẹ̀ pé ṣé wọ́n ti lu ọdún kan níbi tó ń gbé kí wọ́n sí níbẹ̀. Ṣe bí ẹ̀rí bọ́n ṣe fresh ńgbà tó ń kó wọn jáde, wọ́n kó wọn jáde, wọ́n wá ń ṣe bìsàbìsà kiri, wọ́n ń ṣe làwùlàwù kiri. Tẹ́ ẹ bá wò dáadáa ní Oṣòdìdé tí wọ́n ṣe níbẹ̀ yẹn, wọn ò ní sọ fún ike tó mọ̀ pé ìyà kankan ò jẹ wọ́n, nítorí pé owó tí wọ́n ní lọ́wọ́ wọn ní èèyàn lẹ́yìn, àtàwọn àti bàbá àṣàlẹ̀ wọn, ojú máa tó tì wọ́n. Ó dá mi lójú, gbogbo wọn pátápátá ní ẹ̀jẹ̀ Mohbad ò ní jẹ́ kí wọ́n sùn. Gbogbo òṣì tó ń ṣe kiri, àwọn tí àwọn ìyá tó bí àwọn ọmọ tí Sam Larry lọ ṣe nǹkan fún, àwọn ẹni ní kí wọ́n fúnra o, kí wọ́n tètè fura, nítorí ó ní iléèwé tó lè lọ tí wọn ò ní sọ òkú pa lóòótọ́ gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe sọ. Àwọn òbí àwọn ọmọ ẹni kí wọ́n fura. Sàárà náà ní kó lọ ṣe bọ̀, sàárà yẹn ò ní gbà, sàárà yẹn kò ní gbà níwọ̀nba ìgbà tí wọ́n ti ń jí, tí atẹ́gùn afẹ́fẹ́ Ọlọ́run ti ń kàn wọ́n lára. Gbogbo tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá sọ bà wọ́n lára, bó ṣe ń kàn wọ́n lára á máa kàn wọ́n lára ni o. Nítorí tí wọ́n bá fi omi wẹ̀ láti orí dé àtẹlẹsẹ̀, ṣíṣàn ló ń ṣàn dànù. Tí wọ́n bá fi kànkan kan ra, gbogbo ìpè yẹn á máa jẹ́ títí wọ́n á máa kàn wọ́n lára. Ọṣẹ tí wọ́n bá dẹ̀ fi wẹ̀ pátápátá ní ìpè yẹn á máa ṣe mọ́ wọn lára. Bí Sam Larry bá lọ́wọ́ nínú ẹ̀, á ṣe mọ́ lára.
Naira Marley kan bá náwó nínú àṣẹmọ́ lára ìyá Wùmí, àbúrò ìyá Wùmí, Wùmí ni àdúrà tó ń pèlè pè ní Dàúṣà ni. Gbogbo apáta, gbogbo apáta lè pè é máa kàn lára ọ̀ǹtí tí wọ́n bá jáde, tí wọ́n lọ túbá, tó ń jẹ́wọ́ gbogbo ikú tí wọ́n fi pa Mohbad pátápátá, àtàwọn tó ń bully ẹ̀ bíi Sam Larry, gbogbo àwọn tó ń bully Mohbad pátápátá. Nígbà tí ẹni pé kí Sam Larry kó má yàn fanda, Lagos State Governor tó yẹ kó gbé ìgbésẹ̀,
Ó dà.
kó pàṣẹ fáwọn Nigeria Police kó fún wa ní autopsy result ikú tó pa Mohbad. Ṣé wọ́n ṣiṣẹ́ lé lórí? Sanwó-Olú tó yẹ kó tó bá ti jí báyìí kó máa fi ọwọ́ bojú. Bàbá Fẹ́mi Fálànà gan sef tó yẹ kí wọ́n ta kìsì, kí wọ́n pe Lagos State Governor lẹ́jọ́. Gbogbo wọn jọ jókòó, wọ́n jọ ń ṣe ìranù. Bàbá Fálànà mọ òtítọ́, ó mọ òdodo, kò ṣe òdodo. Ọlọ́àjọ dójú ti gbogbo yín ni, àti Lagos State Governor Jídé Sanwó-Olú, gbogbo ẹ tẹ́ lọ́wọ́ nínú ikú Mohbad, àti bàbá Fálànà tó ń back àwọn èèyàn burúkú. Ọlọ́run jọ máa dójú tì í ni. Alájà ń sá tiẹ̀ máa bọ́ ẹ máa ẹ kó ètò ènìyàn ó dárọ̀ sà.
Alhaji Quadri àti hello, Mr. Alhaji Quadri àti Ayégbẹ̀ngbẹ̀ the Mighty àti Àǹtí Àdùnní Òrékelẹ́wà, but mo kí gbogbo yín. Ọ̀rọ̀ tí mo tiẹ̀ fẹ́ sọ kò pọ̀ ná, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ tí topic tí ẹ ṣe ní ìrọ̀lẹ́ yìí, tẹ́ sọ ń pa pé wọn look, àwọn èèyàn sọ pé, àwọn kan sọ pé wọn tiẹ̀ look into ìyàwó bàbá Mohbad. Báyà ní mo wá rò títí, ó kind of funny sí mi nítorí ó funny sí mi nítorí pé ìyàwó bàbá Mohbad kò lè lọ́wọ́ nú ẹ̀. Kò tiẹ̀ sí reason tí wọ́n ṣe máa pe ìyàwó bàbá Mohbad sínú ọ̀rọ̀ yìí, because àti dúró gbogbo àti kíní tí ń ṣẹlẹ̀ láti September, ìyàwó bàbá mi, bàbá Mohbad, bẹ́ẹ̀ mi ṣe rí sí o, èmi like the way tó ṣe take back seat. Ó come in nígbà tí bàbá Mohbad fẹ́ kó come in nígbà tí court, and again ẹ rí pé wọn fún lọ́rọ̀ sọ́nbẹ̀ tẹ́ pé wọ́n fẹ́ máa lock ẹ̀ up nítorí pé wọ́n ọmọlẹ́yìn bóyá ti àwọn side àwọn ti Wùmí ni, mi ò mọ̀, ṣùgbọ́n wọ́n fẹ́ attack ẹ̀, wọ́n dẹ̀ lock, wọ́n fi sí cell, temporary cell nígbà yẹn. So ìyàwó bàbá Mohbad o, èmi ò fọwọ́ sí pé wọ́n ń dárúkọ ẹni ẹlẹ́ni kó fún mi take it out of the picture. Tẹ́ bá tiẹ̀ máa look into anyone else, tí èmi rí pé àwọn èèyàn ti ń try láti wọ́n bá wọ́n ti gbàgbé ni tí ẹ wo tí ibi aspect tó yẹ kán wò ni babaláwo tó jẹ́ ọkọ sí ìyá Mohbad. Ìyá Mohbad, babaláwo tó ló fẹ́ kó tó fi kúrò lọ́dọ̀ yẹn wá kó wá sí ọ̀dọ̀ Mohbad. Babaláwo yẹn yẹ kán look into that, because kò sí bí ó ṣe lè rí wọn divorce now. So ìyá Wùmí, ìyá Mohbad kúrò lọ́dọ̀ ẹ̀ ni. Mi ì lè rò pé inú babaláwo yẹn gan máa dùn wípé ó kúrò lọ́dọ̀ òun. Mo lè mọ̀ pé Mohbad gan, ìdí tó ṣe fẹ́ fẹ́ bàbá ẹ̀ àti ìyá ẹ̀ padà gan, ààrẹ náà ni pé kí ó lè fi ra babaláwo yẹn nímú náà ni. Ṣé ìyá wa gbà fún? Ṣé ó lè pé ó fi ń lérí fún ara yẹn? Bébí ṣe rò ó nìyẹn o, bẹ́ẹ̀ mi ṣe rò ó nìyẹn. So ìyẹn gan, tẹ́ bá ní ẹ fẹ́ look into it, bìyẹn tún lè wo aspect kan bá at the long run, tẹ́ bá tẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí lọ, ìyẹn ò ń ṣe nǹkan tí wọ́n máa fà jáde ní court of law wípé spiritually ta ló pa. Ìyẹn kọ́ ni, physically ta ló pa là ń sọ yìí.
Physically, nítorí tó bá tiẹ̀ ń ṣàṣìyàn, bọ́ ń ṣàṣìyàn láti ibi tó ti ń bọ̀ tí ó bọ́ sójú títì tí mọ́tò gbà, wọn ò ní sọ pé ta ló ń ṣàṣì. Wọ́n máa ní ta ni mọ́tò tó gbà, ta ni mọ́tò tó gbà. Bọ́ọ̀dì kò sí bó ṣe lè rí kọ́ ní àwọn iye àwọn orogún ìdílé ẹ̀ ló wà ń díẹ̀. Ìyẹn ò kò wash in the court of law ju pé ta ni ẹni tó fi mọ́tò gbà, ìyẹn ló kó bá. So bí case ṣe ń lọ, èmi á rò pé yes, ká go straight to ti àwọn tó wà tó surround ẹ̀ at the dying minute, at the time to take the last breath yẹn, àwọn wo ló surround ẹ̀, àwọn wo ló wà lẹ́gbẹ̀ẹ́, àwọn ẹni ó yẹ kó jẹ́ first suspect, second suspect and third suspect. Àwọn yẹn ni suspect. Ìyàwó bàbá Mohbad àti babaláwo gan, àwọn yẹn distance, àwọn lè distance ni, kò sí bó ṣe lè rí ẹ lè wọn lè wọ́n fẹ́ jọ́ torí wọn ò sí ń bẹ̀. So èmi náà pè pé it's just side kìíní, side attraction làwọn eléyìí o. Bẹ́ẹ̀ mi ṣe rí sí o, side attraction mi wọ́n tó tẹ̀ tó àwọn tó tẹ̀ tún gbélé yìí wá side attraction yíyá bí side attraction lẹ̀, because ó máa fa ọ̀rọ̀ yìí gùn ni. Bí mo tẹ̀ ṣe gbọ́ lẹ́yìn pé òkò wo into ìyàwó bàbá Mohbad, èmi fi pé that's kind of kind of upsetting really, because side attraction ni. So ẹ jẹ́ ká fi lẹ̀ bẹ́ẹ̀. So anyway, ẹ bá mi kí àyè gbẹ̀ngbà yìí the mighty àti àǹtí Àdùfẹ́, ẹ̀yin àti Alhaji Quadri náà, mo dúpẹ́ lọ́wọ́ yín fún iṣẹ́ tẹ̀ ń ṣe. Ọlọ́run á máa fún yín ṣe. Ọ̀dà mọ́.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Alhaji, ẹ má bínú, ó tọ́jọ́ mẹ́ta. Ṣe rí níbi iṣẹ́ ọ̀dọ̀ wa, ẹnìkan lọ sí vacation, ó ti yé yín. So iṣẹ́ dẹ̀ pọ̀ lẹ́gan, iṣẹ́ pọ̀ lẹ́gan. Time báyìí ni iṣẹ́ máa ń pọ̀ lọ́dọ̀ wa. Time tí ó bá jẹ́ pé Dubai ṣì ní good weather yìí làwọn European people yẹn máa ń wá. So adẹ̀lé a lot of customers. So ẹni tó dẹ̀ lọ sí, kí lorúkọ ẹ̀, tó lọ sí vacation yẹn, iṣẹ́ èmi mò ń cover fún. Ó ní láti send àwọn nǹkan kan sí mi lórí system ẹ̀ torí iṣẹ́ ti kan, iṣẹ́ tó pọ̀ lọ́rùn tiẹ̀ gan. Nísìnyí báyìí wọ́n ẹ̀ṣẹ̀ pé kó máa bọ̀ kó vacation ẹ̀ tó bá next time tó bá máa lọ, ó máa gbà mọ́ra wọn, wọ́n á fún, wọ́n á bá fi kún un pé kó máa bọ̀. Kò tí tó time tó yẹ kó wá, 45 days tó yẹ kó lò, kò tí tó time. Even gan kò tí lo one month. Iṣẹ́ yẹn pọ̀ gan, ó dẹ̀ wọ èmi gan lọ́rùn. Làwọn Indian ẹgbẹ́ tó ń gángọ pẹ̀lú mi pé ṣe rí oríṣiríṣi nǹkan ṣáà wà ní ilé ayé, challenges pọ̀ gan. Ẹ má bínú, mo ṣáà máa get back sí yín, mo máa get back sí yín tí mi ò bá wo kí ni mo ń wo àwọn program lórí YouTube ẹ nígbà àwọn times kékeré tí mo ní, torí tí n bá délé gan, mo ẹ̀ṣẹ̀ ń wọlé nísinsìnyí. Tó pé tẹ́lẹ̀ gan bíi 7 o'clock, 7:30 ó pẹ́ jù máa ti délé. Mo ẹ̀ṣẹ̀ ń wọlé nísinsìnyí, mo dẹ̀ ní láti mo tún máa.
Ẹ káàsán, ẹ kú iṣẹ́ o. Mo gbọ́ nípa program tẹ́ ń ṣe lọ́wọ́ nípa pé ìyàwó tí bàbá Mohbad fẹ́, pé ojú wo náà máa fi máa wo bàbá Mohbad tán bá tún ìyá Mohbad fẹ́, bóyá inú ò ní dùn sí i. Alhaji Hamzat, bó ṣe wà lọ́tún ló wà lósì. Ọkọ tí ìyá Mohbad náà fẹ́ ń kọ́, ṣé bó purọ́ pọ́kọ òun ti kú, ọkọ ẹ̀ ò dẹ̀ kú tó fi wá bá Mohbad. Ẹ rò sọ́dọ̀ ọkọ tí bàbá Mohbad náà fẹ́. Ọ̀nà méjèèjì ni ká ti gbé wò, kì í ṣe ọ̀dọ̀ obìnrin yẹn nìkan. Ejò lọ́wọ́ nú. Ọkọ tí bàbá Mohbad fẹ́, ẹ̀yìn ìyá Mohbad náà fẹ́ ńkọ́, tó purọ́ pé ó dẹ̀ wá purọ́ pọ́kọ òun ti kú? Ìyẹn náà lè ṣe kinní náà. Ṣé bí mi ò mọ bóyá pásítọ̀ náà pé, bóyá aláwo náà lọ́dẹ̀ pé. So bàbá ṣe ro tìyàwó bàbá Mohbad, bẹ́ẹ̀ náà la máa ṣe ro ti ọkọ tí ìyá Mohbad fẹ́ tó purọ́ pé ó kú tó dẹ̀ wà láyé. Ìyẹn mo fẹ́ kẹ́ gbé wò.
Aláàjì, ẹ kú ètò àná o, ẹ kú ètò, ọpọlọ yóò ní dọ́bà o. Gbogbo ọ̀rọ̀ tẹ́sán lánàá ni mo fẹ́ dá sí, torí àwa tá a kì í ráàyè ń wo wọlé sí rédíò yìí, ó yẹ ká máa gbà wá láàyè náà, torí àrí bẹ́ẹ̀ ṣe ń gba àwọn tó máa ń pè sí rédíò èrí bẹ́ẹ̀ bọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ń gbà wọ́n láàyè. Ẹ gbà wá, ẹ jọ, ẹ bá mi play rẹ nǹkan tí mo fẹ́ sọ yìí lórí ọ̀rọ̀ Adeleke. Ọ̀nà méjì lọ̀rọ̀ Adeleke pín sí lórí ọ̀rọ̀ pé ọmọ tó wá láti Amẹ́ríkà sí citizen ni, ó dà bẹ́ẹ̀, citizen ni lóòótọ́, bẹ́ẹ̀ ó lè jà nípa tìyẹn. Lórí ọ̀rọ̀ ọba Ẹlẹ́gùṣì náà, ẹ mọ̀ pé kánkọ̀sì kan ni gbogbo wọn jọ wà nínú ẹgbẹ́ ìmùlẹ̀, ìyẹn náà tún dúró lọ́nà kan, so kò lè sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Mohbad, kò lè sọ̀rọ̀. Ẹ yò ẹlẹ́ẹ̀kejì lórí àkáǹtì ọ̀rọ̀, lórí àkáǹtì Mohbad àtọ̀rọ̀ Naira Marley àkáǹtì ayébọ̀bọ̀ ń sọ̀rọ̀ kan, mi láìkí ẹ, kò yẹ kán sọ̀rọ̀ yẹn pẹ́ẹ́ pẹ́ẹ́ pẹ́ wọn mọ̀ pé Mohbad lè dẹjú sílẹ̀ kán lọ máa kó lọ máa kówó sínú àkáǹtì ìyá ìyàwó, àbúrò ìyá ìyàwó, ìyá Wùmí. Ṣé ẹ mọ nǹkan tá kàn pè ní kayamata ni? Ṣebí ọmọ Yorùbá ni yín, ẹ mọ nǹkan tó pè ní kayamata? Àti pínlẹ̀ ẹ̀ṣẹ̀ náà ti lo kayamata fún Mohbad. Mohbad gan kì í ṣe pé ó ní interest láti fẹ́ Wùmí, but wọ́n ti rí ìràwọ̀ ọmọ yẹn, wọ́n kàn plan Wùmí sínú ayé Mohbad ni. Tí ó lè ń ṣe iye kayamata táwa èèyàn dúdú pẹ̀lú ògùn, ṣé ó lè fà ìṣòwò náà lò fún kéèyàn rẹ́ni tó ń bá ẹni tó fẹ́ fẹ́ sùn, àti pé kó dẹ̀ máa lọ sí hòtẹ́ẹ̀lì, kó pẹ̀lú ẹ̀já nílé, kó gbéra kó lọ sí hòtẹ́ẹ̀lì, kó lọ máa lọ̀sẹ̀ kan, ọjọ́ 3 ń bẹ̀. Tó bá ń ṣe kayamata, kó sọ pé inú ilé òun náà lẹ́ni yẹn tì í bọ̀. Tó bá ń ṣe kayamata, wọ́n plan yẹn sí ni ókè kí lọ́mọ 23 years ń wóyún sí káàkiri. Tó bá sì ti pé ó ti nípinnu tó ní lórí ọ̀rọ̀ Mohbad àtún àtìyá ẹ̀ méjì. Ìyẹn lọ bẹ́ẹ̀. Lórí ọ̀rọ̀ àdótán ni wọ́n rí àtàṣọ funfun, Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ tú àṣírí wọn. Ókè tó ṣebí ìgbà tó lọ sí Mohbad, tó sọ pé kán ṣí ọ̀pọ̀ sí, tí Wùmí sọ pé kán má ṣí, kán má ṣí, ṣebí bẹ́ẹ̀ làdúrà àti Dàróṣà wà, wọ́n ṣe sọ pé kán ṣí nígbà tí Wùmí sọ pé kán má ṣí? Tó bá jẹ́ pé kì í ṣe iṣẹ́ ibi kankan náà jọ ṣe síbẹ̀ ni, kí ló dé tàn ṣe gba Wùmí láàyè kan jẹ́ etí Wùmí ò ṣe gba gbàyàn láàyè pé kán ṣí? Ẹ jọ Aláàjì, ẹ bá wa bẹ̀rẹ̀ sọ́dọ̀sì tí Wùmí kó sí, tán kó sí ìsàlẹ̀ òpó sí, torí èmi ò gbọ́rú èrí láyé mi, mi gbọ́rú èrí láyé mi nílẹ̀ Yorùbá pé ká kó sọ́dọ̀sì sí ìsàlẹ̀ òpó sí kán tó sì yàn. Mi kàn fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni. Mo ti Mohbad ti wá fara ẹ̀wọ̀n mi lójú àlá, ó ní ọ̀bẹ mákànjẹ̀, ó ní dùdú náà lò fóun, ó lọ́ọ̀bẹ dùdú náà lò fóun. Bó ṣe sọ fún mi náà nìyẹn, ó lọ́ọ̀bẹ dùdú náà lò fóun. So that mean to say ọ̀bẹ yẹn wọ́n fi gún Mohbad, ẹ̀jẹ̀ ẹ̀ kẹ̀jẹ̀ má bàa kán sílẹ̀ nínú pósí, òun ló jẹ́ ká kó sawdust sísàlẹ̀ pósí yẹn. Ẹjọ́ jẹ́ bẹ́ẹ̀ náà ṣe ń sin òkú nílẹ̀ Yorùbá. Wọn ò mọ̀ pé àṣírí wọn máa tú, gbogbo òkú tó ń sin, wọn ò mọ̀ pé ẹsẹ̀ ẹ̀ máa yọ síta lórí ọ̀rọ̀ Mohbad. Àṣírí wọn ló tú báyìí, ó dẹ̀ túbọ̀ mọ́ máa tú sí ni lágbára Ọlọ́run. Àṣírí wọn túbọ̀ máa tú sí ni. Àṣírí ìkà ò ní bò nílé ayé. Àdẹ̀márí ìdájọ́ òdodo rọ́nà pa, rọ́nà pa. Ẹjọ́ ayé bọ̀bọ̀, ẹjọ́ Aláàjì, ẹ máa sọ̀rọ̀ kan, ẹ̀yin lẹ́ni ká máa sọ̀rọ̀ sí mọ́ o. Ẹ sọ̀rọ̀ pé àwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́ ṣé àkànṣe bí àwọn ọ̀dọ́ kan tẹ̀lé rí ògo wọn lò nílẹ̀ Nàìjíríà yẹn ni. Kò sọ́jọ́ tán lè jẹ́ káwọn ọ̀dọ́ rí ògo wọn lò. Ayé bọ̀bọ̀, ẹ̀yin náà ẹ wà lára ẹ̀yin tẹ́ gbé Tinubu wọlé o. Ẹ wà lára ẹ̀yin tẹ́ gbé Tinubu wọlé láti oṣù kẹjọ tí Tinubu ti wọlé báyìí, kí ló ṣe? Tọ́ bá tẹ̀ sọ̀rọ̀ Yorùbá Nation, ẹ máa fẹnu tẹ́ Yorùbá Nation. Bẹ́ẹ̀ iná ilé lọmọ ẹranko tì máa yá gbẹ̀yìn. Yorùbá Nation ní gbogbo wa ti máa ṣe. Àwa gan tá wà lamẹ́ríkà níbi, ara ọ̀rọ̀ wa, ara ọ̀rọ̀ kun, ara ọ̀rọ̀ adìyẹ ní òtútù burúkú tó mú nìsín, gbogbo èèyàn ló ń sọ wàá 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 ní bí ìgbà tán sọ àákétígi ṣẹ̀ṣẹ̀ bí bóyá àwa tá wà lamẹ́ríkà ó rọ̀ wá náà lọ́rùn ní gbogbo wa la fẹ́ wálé. Ṣé inú Nàìjíríà la fẹ́ wá sí? Ilẹ̀ Yorùbá Nation là ń bọ̀. Ká ẹ sọ fún gbogbo àwọn ọ̀dọ́ wọn yẹn kán máa múra sílẹ̀. Ìjọba délẹ́fẹ̀ẹ́ dé táwọn olóyìnbó ń pè ní interim governor, àbí kò yẹ yín? Ilẹ̀ Yorùbá gbogbo wa jọ máa ṣe. Gbogbo àwọn olórí burúkú tán dẹ̀ wà ní Nàìjíríà, wọn lè bá wa délẹ̀ ilẹ̀ Yorùbá Nation.
Ṣebí constitution náà ń lò lamẹ́ríkà tí tilẹ̀ wọ́n fi gún rẹ́gẹ́rẹ́gẹ́. Constitution náà ń lò, constitution náà la máa lò nílẹ̀ Yorùbá nation. Ṣebí kì í ṣe pé kò sí constitution nílẹ̀ Yorùbá à nílẹ̀ Nàìjíríà. Ṣebí àwọn olórí yín, ṣebí àwọn ní òlò constitution, ṣebí àwọn ní òlò. Ẹ má fẹnu tẹ́ńbẹ́lú ọ̀rọ̀ Yorùbá nation mọ́ o, torí àwọn tó bá ti fẹnu tẹ́ńbẹ́lú ọ̀rọ̀ Yorùbá nation tá fẹ́ gbà, wọ́n máa rí repercussion ẹ o, wọ́n máa rí repercussion ẹ. Àbí kò yé yín báyẹn? Mo fọlọ́n bẹ oníkálukú yín, ẹ má fẹnu tẹ́ńbẹ́lú ọ̀rọ̀ Yorùbá nation mọ́. Ọ̀rọ̀ Mohbad tá gbé dání ní kẹ́jẹ́ kájọ máa sọ. Ibi tá ti máa rí justice òdodo fún Mohbad, ibẹ̀ ní kẹ́jẹ́ kájọ dúró lé lórí. Aláàjì, ẹ̀kú ètò. Ẹ bá mi kí àyè bọ̀bọ̀ o àti DJ Basje àti àǹtí Àdùfẹ́ Akéwì. Ó dàbọ̀. Ọgbọ́n ònúkú mọ́ yín lórí, òye yín ò níra o, lágbára Ọlọ́run. Ẹ ṣé o, ó dàbọ̀.
Ìyá Èkìtì. Ah, ìyá dáadáa. Anyway, ẹ jẹ́ ká máa gba apá bíbá yìí lọ sílé for now. Àǹtí Àjọkẹ́ láti United Kingdom, wọ́n ní ìyá Èkìtì ti pa àwọn báyìí o. Kò bó ṣe pé wọ́n pa àwọn tó kú, wọ́n náà ti pa àwọn lẹ́rìn ni o. Ìyá Èkìtì. Ah, tí ò bá sí màmá Èkìtì ní àárín wa ní QH Radio, a máa miss wọn. Àdúrà wa ni pé kọ́lọ́n kó bá wa lóra ẹ̀mí wọn, kan túbọ̀ pẹ́ fún wa. Ẹ ṣé gan ni. A máa gba ibi báyìí lọ sílé for now lórí ètò yẹn tó wá tá a pè ní People's Opinion. Ẹ ṣeun tí yín tòótọ́, Quadri Hamzat. Tó bá di lọ́la, ká máa pàdé. Ẹ ṣé gan ni.